Wà máa gbé mi nínú. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn. Wà máa ta mí gọ̀ọ́gọ̀ bí ẹni mú tí olówó ńlá. Wà máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn torí mo ń dùn nínú rẹ. Kábíyèsí o, olówó orí mi o. Wà máa gbé mi nínú sẹ́, wà máa gbé wa lọ́kàn. Ìwọ ló ní ayọ̀ tó kún inú wa, wà máa gbé wa nínú. Wà máa gbé wa nínú, wà máa tì wá gbọ̀ngbọ̀, tì wá gbọ̀ngbọ̀. Ìṣe bí ẹni fẹ́ ṣubú, ṣùgbọ́n bí ẹni dùnnú. Ìdùnnú rẹ ló pọ̀ nínú wa, ayọ̀ ìgbàlà rẹ kúnnú wa. Kábíyèsí o, àwa máa gbé ọ̀gá. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ làwa wá gbéga. Onífàṣefà a ò bá wọn dá sí, ìwọ nìkan làwa mọ̀. Àwọn táyé wọ́n ṣe tiwa, ìwọ nìkan làwa mọ̀ sẹ́. Àjẹ́wọ́ rẹ, àká gbogbo ayé wa sókè. A níwọ làwa ó sìn títí dálẹ́ o, dọ̀jọ́ ògbó tútù, dọ̀jọ́ ògbó tútù, olúbọ̀bọ̀ bọ̀bọ̀, ìwọ làwa ó máa bọ̀. Bọ̀ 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 bọ̀bọ̀ ayé, bọ̀bọ̀ ọ̀run, bọ̀bọ̀ àwọn áńgẹ́lì, bọ̀bọ̀ ẹ̀dá ọ̀run, bọ̀bọ̀ àgbààgbà mẹ́rìnlélógún, ìwọ làwa ó máa bọ̀. Bọ̀ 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 bọ̀, olúbọ̀ ìwọ ni. Ìwọ lolúmbọ̀ o, ìwọ làwa ó máa bọ̀. Ẹbọ mi àjítọ́lá, ògùn mi kan àjíṣà. Pátápátá olóko àjọbọ, ìwọ làwa ó máa bọ̀. Ìwọ làwa ó máa bọ̀. Ìwọ làwa ó máa bọ̀. Ee.
Ìwọ làwa ó máa bọ̀.
Ìwọ tí gbogbo áńgẹ́lì lọ́run ń bọ̀ o bàbá.
Ìwọ làwa ó máa bọ̀.
Ìwọ tí gbogbo àwọn tó ń kọjá lójúde ọ̀run ń bọ̀.
Ìwọ làwa ó máa bọ̀.
Ah, ayé mi yóò bọ̀, ẹ̀mí mi yóò bọ̀, ọkọ mi yóò bọ̀, ọmọ mi yóò máa bọ̀. Ìwọ, ìwọ, ìwọ bàbá o.
Ìwọ làwa ó máa bọ̀.
Olódùmarè ẹkùn ọkọ òkè.
Ìwọ làwa ó máa bọ̀.
Arámọ̀kà tí bàgbà lẹ́rù, ìwọ, ìwọ.
Ìwọ làwa ó máa bọ̀.
Ó ìwọ, ìwọ.
Ìwọ làwa ó máa bọ̀.
Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Gbìngbìn nìkìn awúwo má ṣe é gbé, ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ ẹ̀ lọ́fìn. Pátápátá ọlá porogodo ìyìn àlà funfun gbò. Láyé Olúwa, láyé Olúwa, láyé Olúwa, làwa yóò máa yìn ọ́ o. Láyé Olúwa, láyé Olúwa, láyé Olúwa, làwa yóò máa yìn ọ́. We have come to bless your name, sweetest Jesus. We have come to worship your holy name. We have come to bless your name, sweetest Jesus. We have come to worship your holy name. We are here. Oh, yes, we are here, Lord. Oh, Lord, we are here. We are here. We are here, Lord. Ta ló dàbí rẹ nínú gbogbo ọ̀gbọ́n ayé? Ta la lè fi ọwé? Ọlọ́run tó pọ̀. Ta ló lè bá ọ dọ́gba? Kìkìdá ògo, kìkìdá ìmọ́lẹ̀. Ó ṣọ̀run bó ti wọ̀n o, nínú ògo ló ń gbé. Àwọn àgbààgbà mẹ́rìnlélógún, ìwọ nìkan ni wọ́n ń kí o.
Ọba mi, Olúwa mi, Ọlọ́run mi, ìwọ tó pọ̀ ní ipá àtàgbára, ee, fill us now. Lekayabo. We have come to bless your name, sweetest Jesus. We have come to worship your holy name. We have come to bless your name, sweetest Jesus. We have come to worship your holy name. We are here. Oh, yes, we are here, Lord. Lord, we are here. Oh, we are here. We are here, Lord. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ o. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ ló lànà sórí òkun o fọmọ Ísírẹ́lì kọjá. Òun náà ló jí òkú Lásárù dìde. Àáké tó wọdò ó wá rí, òun ló wá jáde. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run jù, ó jù, ó jù, ó jù bẹ́ẹ̀ lọ. Ee, Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó jò ohun gbogbo tá a lè máa rí bí ìyanu lọ.
Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jù ó bẹ́ẹ̀ lọ. Ó lànà sórí òkun.
Ó lànà sórí.
Ó lànà sórí òkun o o o o o o o. Àáké tó wọ́dọ̀ ó wà rí o. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi bí, ẹ bá mi bí, ibo ló ń gbé kó tó kọ́ ọ̀run? Ẹ máa béèrè, ẹ já béèrè lọ́wọ́ ara wa wípé bricklayers mélòó ló kó lọ sí sálú ọ̀run tán lọ́mọ bẹ̀? Karabo sì tarayaba. Kìkìdá góòlù ni wọ́n fi mọ ìsálú ọ̀run. Ẹ gbọ́, àwọn wo ló kó góòlù lọ́bẹ̀ tí wọ́n lọ fi ṣe sìmẹ́ǹtì? Tí wọ́n bá tanná sọ́run, NEPA mélòó náà fẹ́ kó lọ, àbí PHCN mélòó mélòó ló fẹ́ lọ faná sọ́run? Electrician wo ló fẹ́ lọ ṣiṣẹ́ yẹn náà? Bíbélì jẹ́ kó yé mi wípé òun gangan ni ìkàlẹ̀ ògo, ìkàlẹ̀ ìmọ́lẹ̀ ẹ̀, Ọlọ́run tó jókòó sílùú ọ̀run ló ń jẹ́ kíbẹ̀ ó tanná. Kárẹ́bó sítarayàbà, ojú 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 bẹ́ẹ̀ lọ. Ojú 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 bẹ́ẹ̀ lọ. Ó ti sẹ̀rú dọ̀bà rí, ó wọ́jòyè wálẹ̀, ó dẹ̀ ti ṣohun ribiribi tí gbogbo wa lè rí ta lè kà. Ìyanu ayé rẹ bó ṣe ń sùn lálẹ́ tó ń kú lórí bẹ́ẹ̀dì tó tún jí làárọ̀. Ara iṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n síbẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tóbi, ó ga, ó pọ̀, ó jìn, ó gùn, ó fẹ̀. Ọlọ́run jù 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 bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jù
Ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ.
Ó
Ọlọ́run jù
bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Kò nílò kó forí fọ́ni kó tó pani.
Ó lànà
Ọlọ́pàá ọ̀run amúnimámà bọ̀.
sórí òkun.
Kéré bó sì dára yàbá.
Ó di òkun.
Ó jí òkú dìde.
Àáké tó wọ̀.
Àáké tó wọ̀dọ̀ ó wá jáde. Ó gbowó lẹ́nu ẹja.
Ọlọ́run jù
Karabo sì dára yàbá.
bẹ́ẹ̀ lọ.
Àrí ìró àlá ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run. Gbègbèlekú tó ń dá níbi tó wù ú. Arógun yọ̀, arógun má ṣojo. Pátápátá ńlá porogodo ìyànlá funfun gbò.
Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun, òwe mọ́mọ́ dákedáke, ọ̀mọ̀ràn tó mọyún ọmọ nínú aláboyún. Kérabó sí tàràyàbá, ìjókòó tó jókòó sí lọ́run, ìyẹn gan ń dunnú pé Ọlọ́run ń jókòó sórí òun. Kábà aṣọ di ìràyàbá aṣọ tẹ́ kàràyàbá. Ẹ ojú ń tà lè pé lọ, ojú ń tà lè sọ lọ, ó tóbi jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó dáyé àtọ̀run tó tún nísàlẹ̀ ilẹ̀, ó kú fún ọjọ́ 3, ó dẹ̀ jíǹde, ó jẹ̀yà tẹnìkan ò jẹ́ rí, ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ òun ló jẹ́. Hey, Ọlọ́run jù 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 jù. Hey, Ọlọ́run jù ó bẹ́ẹ̀ lọ. Ó,
Ọlọ́run jù.
Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Hey,
Ọlọ́run
Ọlọ́run jù, Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jù.
Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó,
Ọlọ́run jù.
Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó lànà sórí òkun. Ó fìdí jẹ odidi ọba. Ìdí jẹ Hẹ́rọ́dù látòkè délẹ̀. Kárabó sàràbà. Ó sọ Nebukadnessari dẹranko fún ọdún 7. Ee, Ọlọ́run jù ó bẹ́ẹ̀ lọ. Gbé ọwọ́ rẹ sókè. Ìyìn ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àrí ìró àlá, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run, gbẹngbẹlẹ́kú tó ń dá níbi tó hùn, ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Bí ò bá sọ́lọ́hun kò ní séèyàn. Bí ò bá sọ́lọ́hun kò ní sókun. Bí ò bá sọ́lọ́hun kò ní síyanrìn. Bí ò bá sọ́lọ́hun kò sí ọpọlọ tí ẹnikẹ́ni fẹ́ fi ṣe mọ́tò. Bí ò bá sí Ọlọ́run kò sí ọpọlọ tí ẹnikẹ́ni fẹ́ fi kọ́ ilé. Ìwé tá ń kọ́ ẹjọ́, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀yàn níwèé? Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ẹ má kó yẹn kéré. Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ó tóbi jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí Olódùmarè. Ìraragaba suntara. Thank you, Lord Jesus. First of all, I'd like to celebrate my wonderful brother, Fẹ́rànmi. Boys Ọlọ́run. Àwọn eléyìí ò lè kó boys orúkọ tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí. Ń wọ́n bá yẹ pé 70 ọmọ gbọ́ boys Ọlọ́run ẹ̀ lè gbá wa. Boys Ọlọ́run at 40, boys Ọlọ́run at 50. Àwọn ọmọ sì ti kúnlé. Ẹ boys Ọlọ́run náà ni. Èmi kan ti di gẹ̀ẹ́sì Ọlọ́run ó rí nǹkan. Hallelujah. He's been a wonderful brother to me for a very long time. He never leave me once. He would tell me, "Mama, I want to come. Mama, how are you doing? Mama," he's done so many things just to say, "I love you." And I love you too. I'm saying this to the world. I love you so much. I appreciate you. I appreciate you so much. I have another lover here, right here. Honestly, this guy, this guy is just, I don't want to say he's a man after my heart. Honestly, I want to celebrate Toyin. Woli Arole, God bless you. God bless you. God bless you. God bless you. I celebrate Sako. Sako, you are wonderful. I can't thank you all enough. God bless you. God bless you. God bless you. I greet you all. Good evening. Thank you very much for coming. We love, we celebrate you. Oh. Látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà tá a wà lọ́mọ ọwọ́, àwọn ọ̀tá gbà wá gbé ikú ò pa wá. Arákòrò délé olódì àwọn tí ò fẹ́ ká wáyé rárá. Bàbá ó ṣọ́wà oore rẹ̀ yìí ò lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀ òun ló ṣọ́wà o o o o títí àfiwá dàgbàlagbà o. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí i pé ó ga o púpọ̀. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, Tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jogún ìgbà èwe lọ. Torí ẹni ayé bá lé táyé ò rí mú lógun tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ní òye ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rere. Mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé mi. Èmi rí i pé ọ̀gá òkú pọ̀ ìgbà tí mo rò.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí i pé ọ̀gá, mo rí i pé ọ̀gá.
Mo rí pé ó ga bàbá.
Ìgbà tí mo rò ó.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí i pé ọ̀gá, mo rí i pé ọ̀gá, mo rí i pé ọ̀gá.
Mo rí pé ó ga púpọ̀.
Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fò mí dá. Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí pé ó bàbá ó ṣeun. Àpọ̀mọ́ máa wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yí o àfiwọ́. Àbí kò gbé wọ́rọ́ ni? Ó gbé wa sókè gogoro, òṣùbà rẹ̀ rèé o bàbá. Èyí ni mo ṣe ṣírò fún títí, ọgbọ́n orí mi ò gbé. Ìgbà tí mo rò.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga.
Pé ó ga bàbá.
Ìgbà tí mo rò ó.
Mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jogún ìgbà èwe lọ màmí. Torí ẹni ayé bá lé táyé ò rí mú lógun tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ni òye ayé Ọlọ́run mímọ́ o. Dádì, ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wà.
Wọ́n tẹríba fún.
Aláìmọ̀kan wá ṣe béèrè. Wọ́n ní ta lọ́lọ́run, ta lọ́lọ́run, àyànfẹ́ ẹ máa dá wọn lóhùn pé ibi gbogbo ló wà ayérayé.
Ibi gbogbo ló wà.
Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà.
Ibi gbogbo ló wà.
Kò síbi tójú Ọlọ́run ò tó.
Ibi gbogbo ló wà.
Ó ń bẹ láyé ẹ̀mí àwọn wòlíì tòótọ́ ni.
Ibi gbogbo ló wà.
Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hùn.
Ibi gbogbo ló wà.
Ó ti ṣáájú ayédè, ó mọ̀nú ayé àkẹyìn ayé.
Ibi gbogbo ló wà.
Ibi gbogbo ló wà Olódùmarè.
Ibi gbogbo ló wà.
Ibi gbogbo, ibi gbogbo ló wà.
Ibi gbogbo ló wà.
Ijó ẹ̀dá. Ọ̀rá roll it, roll it, roll it. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́. Lànà lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́.
Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́.
Lànà lóní lọ́la o,
Àná lóní lọ́la o.
títí dé
Títí dé ayérayé.
Ọlọ́run.
Ọlọ́run ni ó máa jẹ́.
Alágbára ni kò ṣe é ṣẹ́gun. Ipa ńlá ni kò dẹ̀ lè pín o. O. Àìlè yí padà tó láyé ní ìkáwọ́. Èmi ṣe bá olùdá ọ̀run. Ọlọ́run ni ó máa jẹ́ o.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọlọ́run ni yóò máa jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Lànà ló ní lọ́la o.
Àná lóní lọ́la o.
Títí dé
Títí dé ayérayé.
Ọlọ́run.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọwọ́ ẹ̀dá kankan hun adé orí ẹ̀. Kò sẹ́ni tán dá nígbà tó ti ń jọba. Òun ni àkọ́bí ọ̀run o, olùṣáájú ayédè. Jèhófà, èmi ṣèbàrẹ́ o, èmi ṣèbàrẹ́ o.
Ọlọ́run ni ó máa
Mo súnmọ́ Olúwa níwọ̀n púpọ̀ púpọ̀.
Ọlọ́run ni ó máa
Mi ò jìnnà sí rárá torí ọba àwọn bàbá tèmi ní.
Lànà lóní lọ́la o.
Títí dé.
Títí ayérayé.
Ọlọ́run ni ó máa jẹ́. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó lọ kọrin kése. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó lọ kọrin kése. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó lọ kọrin kése. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó lọ kọrin kése. Ṣó o lè kọ́? One more time. Mi o, ẹ̀rù rẹ̀ bà mí o, ẹ̀rù rẹ̀ bà mí, ẹ̀rù rẹ̀ bà mí, ọba tó lọ kọrin kése. Ó ti ṣáájú ọ̀run dé, ó ṣáájú ayé dé, ó wà kí gbogbo àwọn ọ̀gbun tó wà. A ò ní àbí ọ ṣáájú àwọn òkè. Ọwọ́ rẹ̀ ló fi na ọ̀run já, Olúwa ńlá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ó sódìdí ọba, ó sódìdí ọba, ó sọ dẹranko fún ọdún 7. Wọ́n ní kí ló dé, olóòfẹ́ sáré kọ́ lọ́gbọ́n. Ìwọ náà ni ó tún yí ọjọ́ padà. Ọjọ́ tó lẹ́ni máa kú kò tún kú mọ́. Ìwọ ló ń ṣohun gbogbo tí ipa yóò lè ká. Ẹrù rẹ̀ bà mí, Ọlọ́run.
Ẹ̀rù rẹ̀ bà mí o.
Ah, ẹ̀rù rẹ̀
bà mí. Ẹ̀rù rẹ̀ bà mí, ọba tó lọ kọrin kése.
Ee,
Ẹ̀rù rẹ̀ bà mí o.
Ah, ẹ̀rù rẹ̀
bà mí. Ẹ̀rù rẹ̀ bà mí, ọba tó lọ kọrin kése.
Ṣé bó mọ̀ wípé Fáráò máa lé gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó tú sílẹ̀? Òun ló ní kánníkan máa lọ, òun náà ló tún lé wọn bọ̀ lẹ́yìn. Ó ti mọ̀ pé ó ṣì ń bọ̀ lẹ́yìn. Òun ló ní kán kọrí síbi tí òkun wà. Ìgbà tán kọrí síbi òkun wà tán dọ́nà tán ò lè lọ mọ́. Òun náà ni òkun rí. Òkun rí, ó sá, Jọ́dánì sá padà sẹ́yìn. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ọlọ́lá, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó lọ kọrin ké. Ó fi wọ́n ṣòfò.
Ẹ̀rù rẹ̀ bà mí o.
Ẹ̀rù rẹ̀ bà mí. Mi ò jẹ́ rí ọ̀fín, mi ò jẹ́ rí ọ̀fín, mi ò jẹ́ kó yẹn kéré. Olódùmarè, ẹ̀rù rẹ̀ bà mí. Ẹ̀rù rẹ̀ bà mí. Ẹ̀rù rẹ̀ bà mí, ọba tó lọ kọrin kése. Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí wa Ọlọ́run mi. Orin hallelujah ni ó bá wọn sọ̀rọ̀ kọ. Hallelujah ni wọ́n máa kọ.
Hallelujah. Ni wọ́n máa kọ.
Hallelujah.
Hallelujah.
Sí
Sí wa Ọlọ́run mi.
Orin
Orin hallelujah. Ni wọ́n bá wọn tọ̀run kọ.
Hallelujah.
Hallelujah. Ni wọ́n máa kọ. Hallelujah. Sí wa Ọlọ́run mi. Orin hallelujah. Ni wọ́n bá wọn tọ̀run kọ.
Ojú ọ̀run fún dẹ́dẹ́, àwọsánmọ̀ nípele nípele. Adéyínká, ẹ̀rù ló fi kọ́ ayé, ó kún fún àjàrà. Ẹ̀dá ò yanbọ àwọ̀, ìwọ ló dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kọrin hallelujah sí wọ́n táwọn tọ̀run ń bọ̀. Sákò, kí ló wí ná?
Ṣì máa join band wa. Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá
wọn tọ̀run kọ.
Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o Olùgbàlà, ayé mi létò. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o Olùgbàlà,
Ayé mi létò.
Mo mọ ohun ayé má ti wí, mo mọ ohun èèyàn má ti sọ. Wọ́n ti pè mí ní agànrí, kódà wọ́n ti pè wá lólòṣì. Àmọ́ lọ́gán tó dé yìí o Olùgbàlà, ayé mi létò. Ṣùgbọ́n lọ́gán tó dé yìí o Olùgbàlà, ayé mi létò. Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, lọ́gán tó dé.
Lọ́gán tí ó dé.
Ọ̀rọ̀ tí kò dára tí a ti sọ sí ọ o.
Lọ́gán tí ó dé.
Orúkọ tí kì í ṣe tìẹ ta ti pè ẹsẹ̀.
Lọ́gán tí ó dé.
Ọ̀rọ̀ tí gbogbo ènìyàn ti sọ sí ẹ tí ò dáa.
Lọ́gán tí ó dé.
Àní lọ́gán tí Jésù dé Olùgbàlà, ayé mi létò. Lọ́gán tí Jésù dé àṣẹ̀dá.
Ayé mi létò.
Ìràwọ̀ òwúrọ̀ ọmọ Mèrí yọ sínú ọ̀rọ̀ mi.
Ayé mi létò.
Alágbára ní Ṣílò ló bá rántí mi sí rere.
Ayé mi létò.
Ẹnu mi wá kún fún ẹ̀rín ògbógbó.
Ayé mi létò.
Ayé mi gba ìyípadà ọ̀tun o lọ́gán tó dé.
Ayé mi létò.
Ayé mi bá létò lọ́tà bá ń wo ìran mi yé.
Ayé mi létò.
Ọ̀tá káwọ́rọ̀ ẹnu wọn gbẹ tán lórí ojú kan.
Ayé mi létò.
Àní lọ́gán tí Jésù dé Olùgbàlà, ayé mi létò. Hararabo shitarayaga. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. We give you praise. Mo wárí fọ́ba tó ní dídá ayé. Ìbàrẹ̀màrè onígbẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́ bó ti dò ìká tó. Ìbà onímọ̀ tó ga jù. Ee,
Bàbá ni bàbá ń ṣe.
Ó dá òkun, ó dá ọ̀sà. Alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ̀ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀ lọ́ọ̀gá
ìmọ̀lẹ̀ o.
Ojú ọ̀run onílẹ̀kùn ó ń gbébi méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ́ba ẹnìkan ò mọ̀. Àjùlọ o, ẹni tí ò wá ọ
kò lè mọ nǹkan kan.
Májẹ̀mú aláìlépín ló jẹ́. Ìjìnlẹ̀
aláìlètú wò.
Ìràwọ̀ ń yọ láláì ló ń ga. Òṣùpá ń ṣàtọkùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti mí rí o. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Òṣìkan bí ọyẹ́ ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà.
Ewéko ewébẹ̀ ìyẹn ò ṣe é ṣàwárí tán.
Sọ pé ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ó
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan.
Ó
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan.
Fẹ́ràn mi. Ó ga o, ó ga o, ó ga o, small but mighty, ó ga o. Ó.
Ṣe é dàbí òun, ó pín ẹ ní ìpín
tí ò jọ tẹ́nì kejì.
Ó lálẹ́ o, ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn nìyẹn, ó wá fi ẹ́ jọba.
Ohun gbogbo tó ti kọjá.
Ó dá ẹ̀, ó sún ẹni rè, ìwọ ni bẹ́ẹ̀ ni
àṣẹ Olódùmarè ni.
Àmì lòun, ìwọ làmì, àyànmọ́ ògo ogún rẹ ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìran ẹ, ojú ògo rẹ ni. Oní mi iye ẹ̀ nínú ẹni orí ẹ̀.
Kò rí nǹkan kan.
Ẹni tí ò rí ẹ
kò rí nǹkan.
Ó yẹ sọ pé ẹni tí ò rí.
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run.
Ò fẹ́ràn mi.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ọmọ bíálà, ẹni tí ò rí ẹ.
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run.
Ooo.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan.
Ẹni tí ò rí ẹ.
Ẹni tí ò rí ẹ
kò ríṣẹ́ Ọlọ́run. Ooo.
Ẹni tí ò rí
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan. Ṣé o ti fayé rẹ fún Jésù? Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Ẹni tó bá gbà á gbọ́ nìkan ni yóò rí ìyè. Ayé ti ń lọ sí òpin. Ohun ìgbà ìkẹyìn àti àwọn àmì ìkẹyìn àti rí wọn. Dídí Olúwa súnmẹ́tílé. Ee, ee, ah, ah, oh, oh, mo rí ìyanu, ìyanu, mo rí ìyanu, ìyanu ni. Ah, oh, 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 mo rí ìyanu, èmi máa rí ìyanu o. Ah. Báwọn kan bá kúṣẹ̀ nígbà kan láyé wọn, tán bá wà dolówó, wọ́n á sọ wípé ìyanu ni. Bẹ́ẹ̀ lòmíràn bá yàgàn rí tó bá wá dọlọ́mọ èè, wọ́n á sọ pé ìyanu ni.
Lóòótọ́ ni ìyanu ni.
Bọ́kọ̀ bá dànù tòórùn jẹ́gẹ́ tẹ́nì kankan ò farapa. Ẹni orí rẹ̀ pẹ́ nílẹ̀ tá a ti ròpin tọ́lọ́run wá padà gbé e ga. Tàbẹ́ni tó gbọ́jọ́ ikú tó ń palẹ̀ mọ́ tí ò padà wá kú mọ́. Gbogbo rẹ̀ ló jẹ́ ìyanu.
Lóòótọ́ ni ìyanu ni.
Ìyanu kan ṣe kẹ̀kẹ́, ó kà mí láyà ó títí. Ìlú kékeré kan wà, wọn ò tọrọ jẹ, bẹ́ẹ̀ ni wọn ò làwọn ò ṣàgbé. Arábìnrin kan wà níbẹ̀ tá a jíṣẹ́ fún kó máa bí ìyanu. Ẹ̀dá ènìyàn ò lérò
pé ìyanu lè ti bẹ̀ wá o.
Ó kúkú ṣẹlẹ̀ bẹ́ẹ̀, abímọ náà bí ò tilẹ̀ jọ yánu. Ṣùgbọ́n bí ò ti jọ yánu tó, ọba ìlú kan ó ń wá kiri. Ó ń wá láti pa, torí ẹ̀ ó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. Ẹ gbọ́, kí ni ìjọ lójú? Kí ló fẹ́ fọmọ tálákà ṣe? Báyé sì rí nìyẹn, ẹni máa ga
ojú ẹ̀ àrí tó.
Abẹ́ orí o. Ah, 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 oh, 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 mo rí àánú, èmi rí àánú.
Iṣẹ́ ìyanu àkọ́kọ́ ní Kánà ti Gálílì, ọ̀rọ̀ nínú tẹ́ḿpìlì, òkú ọmọ Jáírù, Bàtólómíù àfọ́jú ńkọ́, ó dé tí padà fèlè ó rìn lórí omi, àkàìkàtán níṣẹ́ ìyanu rẹ̀.
Ìyanu. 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 Ó rìn
Ìyanu tó ga tó jọ èmi lójújù ó. Àdábáràbà sílẹ̀ àwa mú aláìṣẹ̀ ó mà ṣe o. Ìkan bá kan ìyà ẹ̀pọ́n rẹ́rẹ́ ata tí ò ṣe fi bọ́jú. Paríparí ẹ̀ lórí igi àgbélébù ló bá sọ kó tán. Abẹ́ orí ìyá arónilára yeye.
Ìyanu.
Èyí gangan nìyá abẹnilọ́wẹ̀ ẹkún tì.